Ṣé fìlà tí ẹ ní kí ọba má ṣí sílẹ̀ yẹn, ṣé níwájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run?
Solomon, ibo níwájú Ọlọ́run? Níbo ni gangan níwájú Ọlọ́run? Torí tó fi.
All of us, we are projects of jihad and martyrdom.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí ògbọ̀n lẹ́fún fẹ̀tà Ọlọ́run. Ẹ̀yin ju ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ kú fi ń gbọ́ wá ò ní di. Nípa fídíò emir tó lọ ilẹ̀ Lárúbáwá, inú mi wá dùn wípé mo ní fídíò kan lónìí. Fídíò ń ṣàfihàn ihun tí emir yín lọ ṣe nílẹ̀ Lárúbáwá. Fídíò ń ṣàfihàn ẹ̀. Ọ̀kan lára àwọn tí emir yín tó lọ sí orílẹ̀ nílẹ̀ Lárúbáwá, ọ̀kan lára àwọn tí wọ́n jọ ṣe mítìnì, tí wọ́n jọ jókòó papọ̀, tí wọ́n jọ ń ṣe mítìnì, tí wọ́n jọ ń wá bí wọ́n ṣe sọ ìran Yorùbá, Nàìjíríà lápapọ̀ dílẹ̀ jihadi, ó wá jáde, ó wá sọ̀rọ̀. Àwọn tí emir yín lọ bá nù o, ẹgbọ́n tó wí.
نفس الكلام هذا نعيده بالإنجليزية. Anybody that challenges the existence of this country and this kingdom, all of us, we are projects of jihad and martyrdom. And martyrdom. That's my message to anybody that thinks that he can threaten us.
Ṣẹ́gbọ́n tó wí? Ó sọ wípé ẹnikẹ́ni tó fẹ́ challenge kingdom àwọn, tàbí tó fẹ́ ṣe yẹn kan tí ó tako Islam tàwọn táwọn gbàgbọ́, ó ní Islam àwọn sọ pé káwọn ò bá ṣe jihad. Ó wá ẹ tó wá gbé ìbò tó kejì tó lómẹ, ó ní ó tún yẹ pé martyrdom. Ìtumọ̀ torí táwọn sọ fáwọn àràfà ti bí àwọn mùsùlùmí ti bí pé jihad kẹ́yìn ọ̀páyàn ni. Ó ní àfihàn tí ọ̀rọ̀kùnrin ládùúgbò yìí sọ pé jihad and martyrdom ni káwọn ó pa wọ́n, káwọn ṣe jihad, pé jihad tó wọ́n á sọ ní pé káwọn ó pa wọ́n. Ẹ̀ ń bá ti fẹ́ against kingdom àwọn, àwọn fẹ́ sọ̀rọ̀ nípa Saudi, àwọn fẹ́ bá wọn ṣe, ó fẹ́ takò Islam àwọn, tí ò bá ti gbàgbọ́ táwọn gbàgbọ́, ẹni tí Allah sọ ni pé káwọn ó pa wọ́n. Ṣe ẹ rí, ṣe ẹ ti rí tí ẹ̀mí àyìnlá wá sílẹ̀ Yorùbá báyìí ní ọjọ́ sí tí Muftau ẹlẹ́nu jàbàlà tó wá tó sọ pé àwọn ti ń tí àwọn kan, torí mi ò kì í gbàgbé ọ̀rọ̀ wọ́n bọ́ ìtẹ́ ìgbẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí ń wò pé ebi ayọ̀ tí ń wò pé ọ̀rọ̀ bí ó sọ àsọ̀rọ̀ inú ni. Níjọ́ tí Muftau sọ̀rọ̀, kò sọ àsọ̀rọ̀ inú o, emir ní support ẹ̀, emir ni Mufu ní lẹ́yìn, ni Mufu fi ń sẹnu wàlàwàlà tó láwọn ti ń tẹ́ àwọn kan wípé àwọn ọmọ táwọn ń train, àwọn náà fẹ́ fi ṣe jihad ni, wípé àwọn tí ń tẹ́ àwọn táwọn fi dalẹ̀ Yorùbá rú, táwọn fi pa ìran Yorùbá rẹ́. Òun náà ni ara àrìn àjò òun náà ní tán lọ ṣe ní Saudi nísìn, lẹ́mí àlọ́ sí Saudi, ìrìn àjò bí wọ́n ṣe wá kógun ja ìran Yorùbá tí lọ́wọ́ túláàsì tí gbogbo ìran Yorùbá tí wọ́n fi ṣe Ìsìláàmù. Èyí tó lóun ṣe Ìsìláàmù báyìí, màá ti dọ́ọ̀mù ni. Ìyá ilé òun ṣe Ìsìláàmù bíbẹ́ lórí ẹ̀ tẹ́sí táwọn ọmọ ṣe nu ẹ̀sìn máa ti dọ́ọ̀mù. Ẹ̀rọ kí mi ò kàwé tí ẹ fẹ́ gbé bó rí. Nígbà mo lọ wò túmọ̀ rẹ̀ ni pé ẹ tí ò bá ṣe Ìsìláàmù, tí ò bá ti gbà fún wọn, aláwọ̀ ni mo yanjú ẹ̀. Ẹ̀sìn táwọn ọmọ ṣe nu, tẹ́sí táwọn ọmọ ṣe nu láwọn ọmọlúwàbí. Ìdí tó ìdí tí táwọn ò fi mọ̀ pé n tí wọ́n ń gbèrò rẹ̀ ó kọjá ń táwàrò, èrò tí wọ́n ń gbà lábẹ́lẹ̀ kọjá ń táwàrò. Ní táwà kan rò ní pé bóyá ó fi ń káàṣì fọ́ọ̀n, ẹ̀mí à ń fi ọ̀rọ̀ Yorùbá ó fi ń káàṣì fọ́ọ̀n, ó fi ń káàṣì cruise, ipe ipò fi ń gbowó tòótọ́, owó tó fi ń gbà ní wà lọ́wọ́ ó wà lára rẹ̀. Torí mo program Yorùbá Wuyì kan lánàá tí Yorùbá Wuyì sọ wípé ẹ ipe torí pé ipe tí àwọn emir fẹ́ ni wípé bẹ́ẹ̀mí àṣẹ ń ṣe nǹkan máa dá lóhùn, ipe bá ṣe ń dá lóhùn yẹn, ipe lè àwọn Saudi fi rí bí ẹni pé wà relevant ló ṣe fi ń gba yìí, ipe táwa ti dá lóhùn mọ́, ipe àwọn Saudi ò ní pé wà relevant mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Àwa ń dá lóhùn láti pé gbogbo ọmọ Yorùbá ṣàkíyèsí, láì jẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà mọ múra lẹ̀ tó rà mọ́ ibi tí wọ́n lè bá yọ sẹ́yìn kan tí wọ́n ti ló má ti dọ́ọ̀mù nínú ìtì fún ọmọ bẹ́ẹ̀ wá lọ oníbíbẹ́ lórí ni oní má ti dọ́ọ̀mù ní báyìí jihadi pé irú ta lọ́hùn, irú ta lọ́hùn go save. Bẹ́ẹ̀ ni irú àwọn gan báyìí Mi ì tí rò pa safe, oní martyrdom ni. Àwa ń sọ láyé kẹ́ mọ́ mọ irú ìyà tí emir tó kọ sí àwa Yorùbá àti irú ẹgbìyàn ọ̀tẹ̀ gbogbo tí wọ́n ń gbìnrìn lẹ́yìn, gbogbo èròǹgbà wọn lórí àwọn ọmọ Yorùbá, òun làwa ń sọ fún gbogbo ayé. Kì í pé à ń sọ láti fún emir, à ń sọ láti fún lókìkí, àbí ẹni tá a fi joyà wòdì tí ò lè fi tí ò wá lè gbá díẹ̀ nígbà tó yẹ pé a fẹ́ jẹ lórí ẹni tá a pè ní lọ́ba aládé, olórí nílẹ̀ Yorùbá. Nígbà ọba aládé sì wá pé òun ìsọba aládé mọ́, pé emir lòun máa jẹ́, tí a rí pé ó ti di pé káwa náà wulẹ̀ pẹ̀lú ọkọ̀ tí ń jẹ́ báyìí. So ìdí nìyí tó jẹ́ pé ńgbà tó délẹ̀ Lárúbáwá, ó wá lọ sí orílẹ̀. Ọba Solomon sọ̀rọ̀ kan, wọn ò sì fẹ́ ṣe, wọn ò sì fẹ́ pònà sákèésì lórí ẹ̀. Ọ̀rọ̀ tó bá Solomon sọ ni wípé
Wọ́n wá béèrè lọ́wọ́ wọn wípé now, ṣé fìlà tí ẹ ní kí ọba má sí sílẹ̀ yẹn, ṣé níwájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run? Ẹ àwòrò ṣàṣà yẹn ó sún kì kò rí ìdáhùn ẹ̀ fún mi.
Ó lóun bi bàbá kan, ó láwòrò ṣàṣà. Nígbà tó ń bi lè bàbá àwòrò ṣàṣà ń pé ọba tó bá ṣí orílẹ̀ wípé ṣé yóò kú ni? Ike àwọn pé bàbá àwòrò ṣàṣà yẹn wá sọ wípé ọba tó bá ṣí orílẹ̀ ò ní kú. Onígbà tó wá béèrè lọ́wọ́ bàbá àwòrò ṣàṣà yẹn pé ó dáa, nígbà tó wá jẹ́ pé kò wá ní kú, wípé ṣé ìwọ ni kéèyàn ò sí orílẹ̀ níwájú Ọlọ́run? Wípé ṣé iwájú èèyàn lèèyàn ti lè ṣí orílẹ̀? Nígbà tó wá sọ pé ṣé ìwọ ni kéèyàn ò sí orílẹ̀ níwájú Ọlọ́run, ó ní bàbá àwòrò ṣàṣà yẹn wá sá fóun, ó ní kò wá bóun sọ̀rọ̀ mọ́. Ọba Solomon, súnmọ́ bí kí wọn náà kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ táyé pé èèyàn ń sí orílẹ̀ níwájú Ọlọ́run. Jẹ́ kọ́kọ́ sọ àwọn, ẹ jẹ́ kọ́kọ́ sọ àwọn nǹkan kan fún yín lórí ọ̀rọ̀ yìí. Ṣé bá ṣe àwọn ọba kan náà tí wọ́n lọ síbẹ̀ tó lọ sí Saudi, adé àwọn ọba kan tó lọ sí Saudi náà, nítòótọ́ wọ́n lè wọ́n sí orílẹ̀, wọ́n mi ò rí pọ́n sí orílẹ̀, wọ́n lè ó ṣe ṣe kí wọ́n sí orílẹ̀, ṣùgbọ́n sí wọ́n fi sí wọ́n fi orí tán filẹ̀ sí wọ́n rìkọ́dù ẹ̀, wọ́n fi fáyé ni. Solomon, ibo níwájú Ọlọ́run? Níbo ni gangan níwájú Ọlọ́run? Torí tó sọ pé bàbá òrùsàsà yẹn sá fún ni o, ìbéèrè tó béèrè nu lèmi wá fẹ́ dẹ́ lóhùn. Ó sọ pé ṣé ìwọ ní kéèyàn sí orílẹ̀ níwájú Ọlọ́run? Níbo níwájú Ọlọ́run? Ṣé Saudi ní iwájú Ọlọ́run? Ṣé Nàìjíríà tí ò ti ṣí orílẹ̀, ṣé kò kí ń ṣe iwájú Ọlọ́run? A jẹ́ wípé ìgbà tí èèyàn bá tó dé Saudi lèèyàn tó dé iwájú Ọlọ́run. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe ọ̀nà ọ̀tà ìṣẹ̀ṣe, jẹ́ á kọ́kọ́ gbé pàtì. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa àṣà. According to Bible and Quran tẹ́ gbé wá, ẹni ara Adam làṣà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Kí làṣà tí Adam ṣe? Ọlọ́run ò dẹ́ni nǹkan kankan lásán, ṣe bí fìlà sí fáṣọ ni, adé náà wọ́n ń jọ ń jọ ni, àṣà ní gbogbo ẹ̀, àtàṣọ gangan àṣà ni. Ọlọ́run ò dẹ́ni nǹkan pẹ̀lú aṣọ. Ṣe bá ṣà ládàmú ṣe débi wípé mo wò pé ah, àgùdọ̀ mọ́ nìyí o, ẹja máa fi aṣọ bora. Táyé pàṣà ni Ádámù ṣe tó fi rò pé kóun faṣọ bora, a jẹ́ wípé Ọlọ́run gan kò ò bá àwọ̀ sọ, ò bá àmọ́wọ̀ sọ, Ọlọ́run ò rí inú, Ọlọ́run wò inú intention tó gbà tó fi ṣe nǹkan lọ́lọ́run wò. Táyé pé Ọlọ́run ò dá Ádámù tẹ́ ló dá yẹn, á pé kò dá pẹ̀lú aṣọ, ẹni tọ́lọ́run kọ́kọ́ dá, á pé kò dá pẹ̀lú aṣọ. Táyé pé àṣà láṣẹ débi tá a ti wọ aṣọ, a jẹ́ wípé bẹ́ẹ̀ ni sọ pé fìlà kò ní ìtumọ̀ yẹn náà, nítòótọ́ kò ní ìtumọ̀. Tí a ti gbọ́ bẹ́ẹ̀ ni kò ní ìtumọ̀, ká gbá ní pé tòótọ́ kò ní ìtumọ̀, ṣùgbọ́n nínú àṣà tiwa náà làwọn náà rò pé ó dáa, ẹni tó bá jẹ́ olórí wa, táyé pé ọba gbogbo àlámọ́ wúlẹ̀ fún, gbogbo àlámọ́ kúnlẹ̀ fọba, tọ́ba wá jókòó sáà ní wa yìí, kí láà fi mọ̀ pé olórí ni láàrin wa? Ó yá, ọba, ẹ jẹ́ kó mọ dé nǹkan tó ń jáde. Ọba tí wá ń wúlẹ̀ fún yìí, tá à ń dọ̀bálẹ̀ fún yìí, tá à ń ṣe báyìí fún yìí, ókè ìta àmọ́ fi pọ́nba lé ni pé ẹni tí wá ń wúlẹ̀ fún, tá a ti gbà olórí wa, kò wá gbọ́dọ̀ mọ́ sírílẹ̀ láàrin wa bíi tiwa láti máa fi ṣàfihàn pé òun ni olórí wa. Ẹjọ́ ṣàṣà wọn ṣe ṣoṣo dàrú. Tó bá fẹ́ tako àṣà wípé ẹ ọba lọ sí ilẹ̀ níwájú Ọlọ́run, ó lè sí ilẹ̀ lẹ́yìn wẹ̀, ayé pé àṣà wípé ọsibọ́lọ́run dára pọ̀ láṣọ náà, ayé pé yẹ kí lè ìhòòhò lẹ́yìn wẹ̀ náà, àbí torí sì máa ìtàn ẹni ní ìhòòhò àti gbà pẹ́ nìyẹn kò gbádùn, ipò ọkùnrin ti dàrú.
Ṣùgbọ́n tó ti ta sàkátà pé nígbà táwa gbàṣà ti wálẹ̀ pé olórí wa láàrin wa o, ó gbọ́dọ̀ mọ, kò gbọ́dọ̀ mọ sórí ilẹ̀ rí ẹlẹ̀ láti mọ ṣàfihàn pé olórí wa ni. Bí Adam tẹni wọn kọ́ dá ẹ bó náà ṣe gbàṣà lẹ́nu pé ẹja máa wọṣọ. Ẹ sọ tá a lè takàṣà pé ìyẹn lè ṣorí ilẹ̀ ẹ pé tẹ́ bá lè tó wá ní òun náà pé kí lè tako ṣe bá ṣàná gbogbo ẹ̀ sọ́lọ́ dá ìpàdà sọ ni. Àyíká tó bá bímọ ọmọ máa gbọ́ mọ́gbà sọ wá látọ̀nà. Ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ Yorùbá ní ìwọ náà Solomon, àṣà gbúdọ̀ gbà sáàmì. Níbo Ọlọ́run ti wá ń sọ pé ẹni tí ò bá ti wọṣọ àbí ẹni tí ò bá ti sílẹ̀ àbí ẹni tó bá borí bìkan ẹ iná ni ó wọ̀. Níbo lẹgbẹ́ pọ́lọ́n ti sọ ní gbogbo ìtàkùn dájú pé ẹni tó bá ti sílẹ̀ àbí ẹni tí ò bá ti wọṣọ iná ni ó wọ̀ o. Ṣé bá ṣà ni? Ìwà sílẹ̀ ìwà mọ̀ sílẹ̀ àṣà ni. Àṣà tiwa là ń pọ́nlé, kò wáyé kásà ò lè gbá sàmì. Ṣé bí bọ́n ṣe ń pa kájà tí wọ́n ń tà wá fún yẹn, ṣe bá ṣà tiwọn náà ni? Ṣé bí Muhammed lọ́kọ́ ṣe? Torí pé Muhammed ṣe làwọn yòókù náà ṣe ń ṣe. Tó nígbà tí ẹ táwa pè lórí tiwa tá a rò pé ó gbàṣà wa dání, tó wá torí àṣà tiwọn tó wá kó tiwa dànù. Àpò wa ṣe ní kọ̀rọ̀ tó kó dànù kọ̀rọ̀ kò bá tí dùn àwọn ọmọ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ láwọn bá kán lọ tún lọ bẹ̀rẹ̀ rí táwọn náà ṣe orílẹ̀ tó wọ́n kó àṣà dànù kọ̀rọ̀, táyé pé wọ́n sórílẹ̀ wọ́n fẹ́ àṣà Sáúdí kọ́sà tí wọ́n dànù. Àwọn òkú rí ẹ̀yin náà lẹ́sọ. Ṣùgbọ́n èwo wá ní ìwọ táyé pé wá ṣe é, ó tún wá fi hàn. Ọba Solomon wá pé ṣe bí iwájú Ọlọ́run ló ti sí orílẹ̀, ṣe iwájú Ọlọ́run náà ló wà ló ti ní kámẹ́rà òkè ló ti sọ pé gírígẹ gírígẹ, ṣé iwájú Ọlọ́run náà nù? Ẹ̀yin mọ́nà kámẹ́rà òkè iwájú Ọlọ́run. Ó bọ́ lọ́sẹ̀ skit. Àwọn èèyàn padà sọ lẹ́nu. Ó bọ́ lọ́sẹ̀ skit. Ṣé ọ̀yá Solomon tún gbọ̀ kan ní Nàìjíríà tí ọba bá fẹ́ wọnú ṣọ́ọ̀ṣì, ọba ò kì í ṣe orí o, àbọ̀mọ̀ ṣé inú ṣọ́ọ̀ṣì tí tọ́ba wọnú ṣọ́ọ̀ṣì tí ó sì orí tí ẹ̀ síwájú Ọlọ́run? Ṣé o tún gbọ́ yẹn? Ṣé inú ṣọ́ọ̀ṣì ọba tó wọnú ṣọ́ọ̀ṣì, nínú ṣọ́ọ̀ṣì everybody ẹni gbogbo yóò sì fìlà, ọba ò ní sí fìlà tó wá wọnú ṣọ́ọ̀ṣì. Ṣé inú ṣọ́ọ̀ṣì síwájú, ṣé inú ṣọ́ọ̀ṣì yẹn kì í síwájú Ọlọ́run? Ó yẹ ká ẹ máa sọ pé inú ṣọ́ọ̀ṣì náà iwájú Ọlọ́run nìkan mọ sí fìlà kó mọ ṣadé dànù. Àbí sáà kí mo fídíò ni? Ṣé àwọn fídíò gbogbo àwọn ṣọ́ọ̀ṣì dìdímù táwọn ọba tán jójó tán jójó ẹlẹ́yà ń bẹ, ṣé wọ́n ṣe orí ni? Sáwọn yòókù tó wà ní ṣọ́ọ̀ṣì ò ṣe orí? Sáwọn ọba ṣe orí? Ṣé bẹ́ẹ̀ síwájú, ṣé níwájú Christian, ṣé wọ́n sínú ṣọ́ọ̀ṣì síwájú Ọlọ́run? Lójú Christian, sínú Christian ṣọ́ọ̀ṣì síwájú Ọlọ́run? Kò wá síwájú Ọlọ́run Nàìjíríà tó bá ti lè sírí lẹ̀, àfi iwájú Ọlọ́run Saudi lè sírí lẹ̀. Èèyàn wá tún wà wájú Ọlọ́run, ó tún wá mú kámẹ́rà dání. Iwájú Ọlọ́run náà nìyẹn, iwájú Ọlọ́run náà nìyẹn ló ti mú kámẹ́rà dání. Ìyí tó ṣe yẹn, ó fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, àṣà yín ò já mọ́ nǹkan kan. Ó wá sọ tiwọn yẹn, ó wá sọ dẹ̀sìn, ó wá sọ tiwa dàṣà. Ṣùgbọ́n nítorí àfi mọ̀ pé tí wọ́n yẹn náà tán ṣe ò kì í ṣe ẹ̀sìn rèé. Jẹ́ túbọ̀ ní Islam díẹ̀. Nínú Islam, ájì tán lọ inú òpó karùn-ún ni wọ́n ló wà nínú Islam ní ájì wà. So nínú Islam gangan, ájì kìí ṣe dandan, torí pé wọ́n ti rí pé àṣà ni wọ́n lọ síbẹ̀, kìí ṣẹ̀sìn ni wọn ò ṣe mú dandan. Àṣà ni wọ́n lọ ṣe ń bẹ̀, wọn ò mú dandan. Ṣé èyí tí wọ́n á mú dandan ló wá yẹ kí ọba aládé bí wá débẹ̀ kó wá fi kó odidi àṣà wa ibi tí wọ́n ti bí kó fi kó dànù ní táwọn gan ò mú dandan? Ok, ó wá sọ pé wájú Ọlọ́run ló ti ṣe orí, àbí iwájú Ọlọ́run ló ti ṣe orí? Àwọn out of 100% Muslim, 90% Muslim ò ní dé Saudi rárá tí wọ́n fi kú. Ok, àwọn èèyàn sì wájú Ọlọ́run. Out of 100% Muslim, 90% Muslim wọn ò ní dé Saudi rárá tí wọ́n fi kú, tí wọ́n tiẹ̀ ní rárá. Ok, ṣé gbọ́ Muslim percent Muslim yẹn tí wọ́n tiẹ̀ débi Saudi débi pé wọ́n sì fi làálẹ̀ iwájú Ọlọ́run? Ok, iná gbogbo wọn lọ àbí? Níbo ni wọ́n pè wájú Ọlọ́run? Èèyàn lè bọ́ra lẹ̀ kọ̀rọ̀ tí yóò bọ́ra lẹ̀ sí o ní kọ̀rọ̀ yàrá, tí ó sì mọ ké, tí ó sì mọ bọ́lọ̀ sọ̀rọ̀ ńbẹ. Ìwà nǹkan tá a pè yẹn níwájú Ọlọ́run, á sì pé níwájú Ọlọ́run, torí kọ̀kọ̀ ló wà. Gbogbo ohun tó lè sọ gbangba òun sọ, ó wá bọ́ra sílẹ̀ ní kọ̀rọ̀, wọ́n yẹn ní pè bẹ́ẹ̀ ni tó ń sọ pé òun wà níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ibi tó wà ń Só lè record ẹ̀ kí o gba yé orí?
Sọ́lọ́ nìkan ló wà ń bẹ̀.
Sọlọ
Ìjọba Ọlọ́run.
Ẹ sọlọ wà bí irú ẹ̀mí àyín tó lọ sí sáré tó àná kí tó àná kámẹ́rà òkè wàá dúró èèyàn tó tún record mọ́ rẹ̀. Sọlọ nìkan ló wà ń bẹ̀. Táìpọ́lọ̀ nìkan ló fẹ́ sórí fún, kò ṣe ẹni kó dé iwájú gbogbo èèyàn. Apọ́lọ̀ nìkan ló fẹ́ sórí fún, só yẹ kó dé iwájú gbogbo èèyàn. Èrò wa pọ̀ ń bẹ̀ yẹn, wọ́n máa wọrí, wọ́n máa wà tàrí oló ẹ̀ntán tí àwa táwa ń wò bí olórí, wọ́n máa wà tàrí ẹ̀ polo tí apẹ́bùrú mi wà ń bẹ̀ yín tó gbà wò báyìí pé ń gbà wò, ah, mo gbà ẹ fi gbà yìí ni ipò gbàtàrí ẹ̀míà. Ṣé ẹ̀míà Saudi ṣe rí kó sórí lẹ́rìí sọmọ ọba wọn sórí lẹ́rìí? Ṣùgbọ́n àdùn pọ̀ ọmọ Yorùbá náà ló tún wá sọ pé yẹn torí pé bẹ́ẹ̀ jẹ́ wájú Ọlọ́run. Sí Nàìjíríà tó wá láti jọ́ yìí, Nàìjíríà tó wá láti jọ́ yìí tó ń borí, sí kò sí wájú Ọlọ́run? N tún fẹ́ mọ̀ nìyẹn. Torí ọba Solomon sọ pé ẹ àwòrán ṣàṣà tó ń béèrè kọ́sẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ sá, torí ẹni yẹn sá, kò fẹ́ dá Ọlọ́run, torí kó ti pé eléyìí kì í ṣe question. Nígbà tó wáyé pé ẹ ṣé ìwọ ní kí o sí ó ní ìwájú Ọlọ́run? Táwọn ọba tó ń gbé adé wọnú ṣọ́ọ̀ṣì tí wọ́n ń dé, ṣé inú ṣọ́ọ̀ṣì síwájú Ọlọ́run? Ṣé bí believe òun kálukú nìyẹn ipe iwájú Ọlọ́run àbí? Sáwọn ọba òsì fẹ́ kí ó tẹ̀lé ní kí gbogbo ọba tó wá fẹ́ wọnú ṣọ́ọ̀ṣì náà, kí gbogbo náà mọ̀ sí orí ilẹ̀? Ó fi àṣà ìlú Saudi, ó fi kó ti wá, ó fi wọ́wọ́ gbóni. Àwọn ò ní ẹ mọ́ sẹ̀sìn yín, ṣùgbọ́n èyí tí ó bàbá máa tako, torí ó ti pẹ́ táwọn èèyàn ti ṣe bọ̀. Ẹ wá dúró àṣà tá a ti pa àti táwọn èèyàn ṣe mọ́. Tí irú ẹ̀mí ayé tó bá tó náà bá sàlójú tó ṣe sákàsàkà, á padà sọ gbogbo ẹ̀ di àṣà àná táyé pé tó bá ga ìwúrẹ̀ níjọba mọ́. Nígbà tó yẹ pé ọba àti lórí ẹ̀ àti ìfọwọ́ra, ọba àtijọ́ ń jókòó party, ọba àti lọ bí bẹ́ẹ̀dẹ̀ tó ní 1 2 3, ó ti ń gé cake, ọba àtijọ́ ń zẹ̀ nǹkan ẹ́, àtibá àtijọ́ ń zẹ̀ nǹkan tó bá yàkùrẹ̀ á ọba gan ó fẹ́ lè pọba pé ọba ẹ̀wò, ọba wà lè bá ra rice wa àbí ẹni ọmọ ìlú, ó sì kówó dé, ó kówó dé láti abroad, owó ẹ̀ pọ̀. Ọba dẹ̀ jẹ̀bi aburú ẹ̀ yóò kẹ́ pọ̀ ọba ni. Ọba ẹ̀ wò, ah, mo fẹ́ kẹ́ bá mi, ọba ìjọ ṣé ẹ lè ṣe mo lè fún yín kí kẹ́ bá ń gbá àwọn ọmọ mi, kẹ́ ẹ lè bá já àwọn ọmọ mi sùkúl. Díẹ̀ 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 lèèyàn máa pàṣà nù. Àṣà àwọn kan náà ló tọ́ bọ̀ lójú ló fi débi tó dé yìí. Nígbà tọ́lọ́run wá dá wa, tọ́lọ́run wá jẹ́ kéyàwó lè sọ̀rọ̀, làá fi wá láti máa takò, bóyá tá a bá tiẹ̀ ní takò, bóyá àwọn èèyàn, bóyá ara àwọn èèyàn tí ó ronú, bóyá ara àwọn ọba tó bá ń ṣe bẹ́ẹ̀, bóyá ìjọba lè bá rí nǹkan ṣe sọ̀rọ̀ wọn. Irú àwọn ọba tó bá fẹ́ bà àṣà wa jẹ́, tó bá fẹ́ jẹ́ káṣà wọ́n parun, bóyá ìjọba lè bá wa rí nǹkan ṣe sí. Àwa lè ká mọ́ sọ̀rọ̀ iwájú Ọlọ́run. Ok, iwájú wo lèmi wà? Sátánì. Ẹ serious.